Still on justice for Mohbad, who say justice no dey? Make you come hear this story. Yes o, my people, finally Mohbad, I talk am before and I still dey talk am again, say Mohbad matter is never negotiable, is a must. Mohbad go get justice. Papa Mohbad and others wey be justice, wey dey genuinely dey fight justice for this Mohbad, they don come out o with another one. Hey, my people, victory, victory, victory at last. I no wan come to talk for this very update wey dey ground. Make una use una ear hear am so that una go dey smile the way me too I take dey smile. Say dem stand gidigba on top of the matter, say na lie lie Mohbad kpai for that house and na kpai dem kpai am, no be say na go come. Make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God take beg una make una dey help us dey subscribe, hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ẹ káàárọ̀.
Wọ́n ní Yorùbá sọ́dà kí láti lè understand sir, ẹ jọ̀ọ́.
Ẹ káàárọ̀ mà.
Yorùbá ní kẹ́ ẹ sọ o, Yorùbá ní kẹ́ ẹ sọ lédè.
Ọlọ́run tó ní
Mọ̀dákẹ́.
Májẹ̀mú it is a covenant of God with us that etí wa ò ní gbọ́ aburú. So we are hearing another good news and another victory in this cause of justice for Mohbad, which is nǹkan tí ó jẹ́ pé èèyàn kan ló ṣe Ọlọ́run ni. Though Ọlọ́run lo èèyàn, and as I always say pé the greatest and the best thing to happen to justice for Mohbad is the engagement of Barrister San Dr.
Yorùbá, ẹ sọ Yorùbá náà.
Shitu SAN. In Lagos State, if not in Nigeria, nobody has ever challenged the order or the advice or the recommendation of the DPP. Nobody. If you try to challenge it, even no judge will entertain it. They will look at you as you are not serious. Who has the power to challenge? Nobody has the power to challenge the order or the advice of the DPP or the Attorney General through the DPP. Nobody. But to the glory of God and with the help of sensitive expertise and professionalism, he was able to help ordinary carpenter in person of Joseph Aloba to stand the ground and challenge the Attorney General through the DPP that the order, the advice that was given is not only to trans justice and the person making the case. How SAN Shittu was able to do it was that, look, we have this as what we want to as our prayer, that the order given to the DPP, I mean the order given to the magistrate should be quashed, should not be entertained, and that they should try to stop Yaba Magistrate Court sitting over the matter of negligence, because what the matter accepted is to look into the homicide. Then they try to use the negligence, that issue of negligence, to water and to mess up the homicide, in which Joseph Aloba is challenging that advice and that order. SAN Shittu now, after making the prayer in one application, in the other application, he approached the court that, look, the DPP and the Attorney General should be summoned to court. Should be invited to court to come and defend why they should give that order. At the hearing, at the beginning of the case, the judge saw it that, ah, this is a matter of summoning Attorney General to court, in which he is a judge under the Attorney General. Summoning the Attorney General to come and stand trial before on a legal advice on a matter that they have authority over. He was being careful and being reluctant to make a ruling that, okay, you are going and serve the Attorney General. The Attorney General must come to court. But SAN Shittu stood, he argued, and he brought references of why the Attorney General should be brought to the court to come and clear the air and come and see why that order should be quashed and that the order was unnecessary. So the Attorney General, the judge, SAN Shittu was able to cite instances from the prayers he sought before the court. And this morning, while the court was sitting, the first matter that was treated was the ruling. And the ruling was given in favor of Joseph Aloba that the Attorney General must, as a matter of justice and as a matter of necessity, appear before the court. What no professor has done in Nigeria, what no so-called intellectual has done in Nigeria, ordinary carpenter from the suburb was able to do and achieve it today at Lagos State High Court, which is something to celebrate and something to be happy with. And on that matter of the hearing, it has been adjourned to June 17 at the same court. So hearing proper on the matter will start on 17th of June, which the Lagos State Attorney General is expected to come to court and come and face Joseph Aloba, ordinary carpenter. So the ruling has favored and that the court has seen merit in that prayer. That is why it's been granted that, okay, Attorney General should come. So it is a win-win for us, and it has been God. Anyway, it has been God. So let's just keep our hope alive. Let's keep ourselves together, and let's keep our spirit high. Thank you very much, and I think I've been able to highlight briefly what happened today and where we are today and where we are going. So let's just rally round to support SAN Shittu because there is anyway, we'll talk. I'll try to talk about it maybe later. SAN Shittu, we need to make him happy and we need to support him in everything. Thank you very much, and let's keep our voices loud.
All right. Thank you, Mr. Gurexi. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tó lè bá wa ẹ wò, thank you.
Eré o. Yorùbá bá
Nǹkan tí mo fẹ́ béèrè fún gangan nìyẹn. Thank you very much.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kí lẹ sọ, kí lẹ béèrè yìí?
A fẹ́ sọ pé kéèyàn kan bá wa interpret gbogbo nǹkan tẹ àlàyé tẹ ṣe yìí ní Yorùbá version ni.
Fún àǹfààní àwọn ìdíje platform.
Ṣé nítorí àwọn ìgbélé lọ́hùn ẹ wọ́n sọ òun lọ sí wọ́n sọ.
Mr. Gurexi, ẹ má sọ Yorùbá, ẹ ṣe rí bí òyìnbó tẹ sọ yẹn, ẹ jẹ́ ká fi sílẹ̀ kẹ́lòmí bá wa interpret gbogbo ẹ̀ ní Yorùbá, kó bá wa yànnàná ẹ̀ ní ṣókíṣókí.
Kò dà ṣẹ́ bàtà wà bí kò wá sẹ́ni tó gbọ́ Yorùbá ni àbẹ́mi tí mo jẹ́ pé ègùn ni mò ń sọ lọ́jọ́ kí n sọ.
Ìrí tí princess sọ pé òun fi set Bàbá Ìjẹ̀ṣà up ní kó sọ pé ó bá ọmọ yẹn sùn.
Ta ló tún play yẹn?
Ó yá mummy, ó yá, help wa, ó yá mà.
Ọlọ́pàá wa lọ ṣe test.
Etí mi ti gbọ́ bò mí.
Ẹ jẹ́ kí Hello.
Torí ọ̀rọ̀ tí mummy ń fẹ́ ká sọ
Hello.
Ẹ yẹn náà, ẹ ní ìtì Yọ̀mí yẹn náà, ẹ ní ìtì Yọ̀mí
tán.
Hello.
àti tí wọ́n bì í.
Breaking news la wà báyìí.
So nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ń sọ briefly ni.
Distraction lélẹ̀. Wọ́n fẹ́ distract wa ni, ẹ jẹ́ ká máa bá tiwa lọ.
Nǹkan tí wọ́n ń tàn láti sọ ni wípé, hello, ẹ jẹ́ kí mi sọ little understanding mi.
Ẹ máa sọ, ẹ máa sọ, ẹ máa sọ.
Wọ́n ní court tí wọ́n lọ lénìí, they went there just to ask Attorney General how he managed to direct the DPP, pé báwo ni ó ṣe give submission yẹn pé àwọn méjì yẹn nìkan lọ prosecute, because òun ló máa give directive fún DPP, pé kí ló fi arrive sí conclusion yẹn tó jẹ́ pé negligence lọ gbé wọn lọ fún, pé kó wá ṣàlàyé fún ilé ẹjọ́ ní high court reason àti nǹkan tó rí tó fi jẹ́ pé negligence yẹn kọ́ ni wọ́n gbé wọn lọ fún, nígbà tó jẹ́ pé Attorney General náà establish coroner inquest, and coroner inquest ó dẹ̀ ṣì ń lọ lọ́wọ́, wọn ò tí ì conclude, wọn ò tí ì parí ẹ̀. So are they telling us pé ṣé coroner inquest yẹn o, wọ́n kàn ṣe é for figure head ni? So tí ò bá ti wá lè give evidence fún ilé ẹjọ́ ní high court yẹn, wọ́n gbọ́dọ̀ stop proceeding magistrate court. That's nǹkan tó wà ń bẹ gangan nìyẹn. So now ilé ẹjọ́ wá give àwọn Alọ́ba ní judgement pé okay, Attorney General must come and explain to the court ní ọjọ́ mi ìrántí date yẹn mọ́. So that is a win for Baba Mohbad Alọ́ba.
Sí ẹnìkankan tó challenge irú order yẹn rí, if not in Lagos, in Nigeria, tí bàbá lọ́ba tó challenge.
June 7. So because Now see, what I know is that Attorney General will not come to that court, but he will send group of his lawyer to that, and ibi tí wọ́n dẹ̀ ti máa fail nìyẹn, because Attorney General gbogbo ló gbọ́dọ̀ wà síbẹ̀. Ó dàbẹ́ ni pé ìgbà tí èèyàn sue governor of Lagos State, you know that governor of Lagos State will not go to that case. Ó máa rán Attorney General lọ ni. Attorney General náà ò tó wá ní lọ. So that's how they lose cases, because ẹni tó sue ẹ̀, ìwọ gangan ló fẹ́ rí, kì í ṣe àwọn tó rán wa. So definitely wọ́n máa stop magistrate case yẹn, kò sọgbọ́n. Wọ́n máa stop ẹ̀. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà, wọ́n ti fail. It's a dead on arrival.
Ẹ yànnàná ẹ̀, wọ́n máa stop ní magistrate court yẹn, ìyẹn ti nurse àti Spending, kò ń ṣe magistrate court tiwa. Torí olórí wọ́n wá
No, magistrate court ti nọ́ọ̀sì ni o, ti nọ́ọ̀sì àti àwọn Spending ni mò ń sọ o. Wọ́n máa stop ẹ̀ because wọ́n ò follow procedure, wọ́n ò follow procedure.
Ẹ ṣé sir.
Ó yẹ kí wọ́n ní sùúrù kí coroner inquest finish before they can go ahead to magistrate, to any court. Ó yẹ kán sì kọ́kọ́ gba àwọn recommendation, submission láti coroner inquest before they can go further. But wọn ò dúró. But because they want to give Wunmi and other people a soft landing, torí ẹ̀ náà ṣe sáré mú àwọn méjì yẹn tó lọ fún wọn ní negligence in the magistrate court. And this is an homicide case which should not be entertained in magistrate court. Wọ́n gọ̀, wọ́n believe pé gbogbo everybody náà ló máa ń gọ̀ ni. Case yẹn kò ní kankan ṣe pẹ̀lú magistrate court because it's a coroner inquest, it's a murder charge. The worst ni wọ́n kàn lè sọ pé manslaughter.
Prince, Prince, Prince. Ṣẹ́ẹ̀rí ibi tí mo fẹ́, ibi tẹ́mi fẹ́ kẹ́ ẹ wò nínú case yìí ni pé by that time wọ́n sọ wípé wọ́n fẹ́ prosecute àwọn méjì yìí, ó yẹ kẹ́ ẹ mọ lọ́ọ̀yà wa ń gbà yẹn. Ó yẹ kẹ́ ẹ mọ lọ́ọ̀yà wa ń gbà yẹn pé lọ́ọ̀yà wa ìgbà yẹn tó jẹ́ olórí lọ́ọ̀yà wa ìgbà yẹn, tó bá dùn ló wà ń bẹ̀ ń sìn, ṣó máa challenge ẹni tó ní ọba ò lè wá sí ọba ò lè wá kóòtù? So ẹ bá ń bá deal, òun lẹ máa wò. Someone like me, mi ò kí tí mo ṣe ń wo kíní ìsìn, nǹkan tó yẹ kọ́kàn mi balẹ̀ yìí pé Yomi gan, I mean, sorry, Wùnmí gan tó ń fò pàpàpàpà àti Ìyábọ̀ Òjó.
Adìyẹ ló bá wọn, kí ni wọ́n pẹ́, ẹyẹlé ló bá wọn tọ̀ tẹ́lẹ̀, àbí nísìnyí adìyẹ ló bá wọn tẹsẹ̀ bọ́.
Aáyán ló bá wọn tán, adìyẹ adìyẹ àtàṣá.
So now everybody tó wà nulẹ̀ yẹn, tán bá ń wo bí story yẹn ṣe ń lọ, àwọn gọ́mọ̀ pọ́kàn wọn ò lè balẹ̀. The only thing tí mo kàn wò ni pé tẹ́ ò bá jẹ̀yìn lẹ̀ pa, tẹ́ wá sọ jáde sí pé àwa kọ́ la pa o, kí lẹ change time àjọ̀dún tó kú fún? Why tẹ́ gbé òkú ẹ̀ mọ́lé tí ẹ pé ẹnìkan kan? Ìyẹn gángan nìkan ó tó kí Lagos State lè sọ pé ah, bó la ti ń ṣerú ẹ̀. Ẹ ní sùúrù, torí pé àwọn ẹrọ bóyá kò sẹ́ni tó máa wá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn ń ta. Ẹ kàn lọ mú Spending àti nurse. Ẹ bá charge Spending torí orí ẹni àwọn DPP yẹn tí wọ́n bá máa ṣiṣẹ́ according to Ìyábọ̀ Òjó tó láwọn làwọn ní pàǹtí. Ẹ kàn lọ mú ẹni méjì, ìyàwó gan tó fẹ́ kọ́, tó lọ sanwó orí ẹ̀ka ṣẹ̀ sọ pé wọ́n ṣe court marriage, tó fẹ́ claim gbogbo ayé ọmọ yẹn tó fi sábíyá, ilẹ̀ máa charge òun. Tọkọ ẹ̀ wọ́, tọkọ ẹ̀ ṣubú lójú ẹ̀, ilẹ̀ ẹ wá dúró, ẹ wá ní
Case yẹn ti mú new dimension. Wọ́n á rí i pé gbogbo ọ̀nà táwọn ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, apá wọn ti jábọ̀ because bó ṣe ń lọ yẹn.
Ẹ̀rí ó ti gbé new dimension sà níjọ́ tí bàbá ti decide wípé they are going to challenge that DPP, and the same thing challenge them. Yeah, they can. And in fact, mo tẹ̀ máa fún ní feedback gan ni báyìí pé wo a máa gbé, mo mọ̀ pé Attorney General kò lè ever lọ bẹ̀ yẹn because wọ́n ti àwọn fúnra wọn gan ti rí, wọ́n ti rí ibi tí matter yìí ń lọ. Case sì wà ní coroner. Ẹ ti lọ kọ́ àwọn méjì, ẹ láwọn ẹ pì wọn mọ́ negligence. Ìyàwó tó wà nínú ilé ńkọ́?
Ẹ̀wọ̀n pé tí Attorney General bá lọ síbẹ̀ yẹn, tí Attorney General bá lọ síbẹ̀ yẹn, ó ń lọ yẹ̀yẹ́ ara ẹ̀ ni, kò ní lè lọ.
Gbà gan ni.
Kò ní lè lọ because wọ́n á béèrè reason tí kò ní lè lọ.
Agbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni.
Ó lọ yẹ̀yẹ́ ara ẹ̀ ni, kò ní lọ because wọ́n á béèrè kí ni reason tó fi sáré ní kó máa lọ ṣe magistrate court.
Àwọn people yìí, wọ́n fi ojú di bàbá Mohbad, wọ́n fojú di Ọlọ́run ẹ̀, wọ́n fojú di bàbá yẹn, wọ́n fojú di àwa èèyàn gan.
Ẹ wọ́n ti believe pé ẹ lè rí owó pursue case yẹn ni.
Wọ́n fi pé kò lè sówó.
That's why tí Odùmọ̀ṣù insist fóun ní legal team.
Ẹ máa gbọ́, don't donate for Joseph Aloba o, don't donate o. Wọ́n ti
Àwa true, that is their problem. Àwa true justice seekers, this iṣẹ́ ti yá, iṣẹ́ ti yá.
Èló ni gbogbo owó ta fẹ́ ná?
Ẹ ti gbọ́ òwe yìí, àkùkọ bàbá mi láíláí, àkùkọ bàbá mi làlà, owó ló ń jẹ, kì í jẹ àgbàdo.
Ìyá àgbàdo. Ọ, Ọlọ́run máa dúró ti gbogbo wa.
Àmín.
Àwa tá a ti ṣe débi tó dé yìí. Bó kẹni 10.
Tásìkò bá dé, owó á jáde náà tásìkò bá tó.
Bẹ́ẹ̀ ni o.
Ìgbà tó ṣe débi tó dé yìí.
Let's just encourage the man and encourage our Sanshitu.
Àwọn ṣé àwọn tó wà lórí platform tó ti ń dá 1 million lọ́jọ́ 4 yẹn, àwọn ló máa bá yín dáwọ́ kóòtù.
Ẹ tiẹ̀ ní tán dá 40 million tí fúnyàn kan tó lọ fi ń ṣe birthday ní UK káàkiri. Ó dẹ̀ ń tọ̀ wọ́n jẹ pé owó yín ó wà ń bẹ̀ o, òun ò fọwọ́ kàn án o. Àwọn èèyàn dáwó fún wọn, ra ticket fún un ni, wọ́n ra boxers fún un ni, wọ́n ra pant fún un ni.
Àbí?
Ẹ wo, wọ́n máa gbé another narration dìde ní alẹ́ yà sí àárọ̀ ńlá.
Mohbad Mohbad ti bá a sọ
Ẹ jẹ́ ká rọra fọwọ́ tì sẹ́gbẹ̀ẹ́ báyìí. Eléyìí tó ti fún wa yìí, let's pursue it.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé àti sọ lánàá pé presidency, àwọn presidency kan pé bàbá iṣẹ́ ọwọ́ Wùmí, Yomi ni open letter tó kọ, òun ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí. Kẹ́nìkọ̀ọ̀kan máa wọlé sọ pé Sanshitu ló ṣe nǹkan tí láti gbọ́ lánàá nìyẹn. Mo lé ẹkú open letter.
So ẹ jọ, I just wọ́n máa gbé nǹkan míì jáde.
Sọ láàárọ̀ yìí àtúnwò àtọmọṣẹ́ ẹ̀.
Àwa tá máa lọ ń ṣe shopping kiri.
Yomi gan ló gbé Attorney General lọ sí kóòtù o. Yomi gan ni, Yomi ló lọ bá Attorney General, ló lọ pè wá báyìí sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, wọ́n máa àwa tá à ń ṣe shopping kiri, wọ́n máa gbé oríṣiríṣi dìde, wọ́n máa gbé ìjà tì wá. Ẹ má jẹ́ ká wò wọ́n. Let's discuss, let's be eléyìí tán gbélé wa lọ́wọ́ ẹ̀gán ó ti tó. Ẹjọ́
Number 9.
Let's focus.
jẹ́ ká wò ó.
Bẹ́ẹ̀ni.
Mr. Tarzan, oh yeah, let's listen to you.
Thank you, thank you very much. Ah, mo kí everybody, everybody on the panel,